Ó dẹ̀ gbé owó àjọ wọn sá lọ. Nínú àwọn ẹni tó lórí burúkú Ìyá Kẹsẹ̀tì gbowó ẹ̀ sá lọ, ẹlòmíì ìrònú ló pa. Ìwọ ò ṣe ṣe fídíò pé mo ti ń bọ̀ Nàìjíríà.
Ah, ó ti ṣẹlẹ̀ o, ó ti bẹ́yọ láàrin Alhaji Saheed Shittu pẹ̀lú Ìyá Kẹsẹ̀tì. Ẹ wo Saheed Shittu, wọ́n fi òkú ọ̀rọ̀ burúkú wọ́n fi ránṣẹ́ sí Ìyá Kẹsẹ̀tì. Ẹ wo, ẹ wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí.
Àwọn àgbàlagbà ilẹ̀ yóò bá ṣe, wọ́n máa ń sọ pé gbígbóná là ń jókòó ọ̀pọ̀lọ́. Kí ló bí ọ̀rọ̀ yìí? Ìyá Kẹsẹ̀tì, ọ̀rọ̀ Ìyá Kẹsẹ̀tì tó bú, tó ń sọ̀rọ̀ ìmáàmù wa Tọ́líà, òun náà mo tún padà sí. Torí pé mo rí pé mo rọra jajẹ tíntínní, mo kàn tí ẹ rọra jẹ mọ́sà ìlétí tí ó kàn fọ̀ jáde ni, ó wá ń ṣe wọ́nrọ̀wọ́nrọ́ ee wúwú. Mo ra jẹ mọ́sà ìlétí tí Ìyá Kẹsẹ̀tì, mi ò ì tí ì tọwọ́ bọ̀ o, mo dẹ̀ yìí máa tọwọ́ bọ̀ o. Mo jẹ mọ́sà ìlétí tí lásán ni. Ìyá Kẹsẹ̀tì tó ń sọ̀rọ̀ ìmáàmù wa Tọ́líà, mo jẹ mọ́sà ìlétí tí, mi ò tọwọ́ bọ̀, mi ò fẹ́ tọwọ́ bọ̀. Bọ̀ mo yìí máa bẹ́ẹ̀ tọwọ́ bọ̀. Ó sọ pé ó máa pọ̀ ṣe fídíò bíi abí mẹ́rin lé ní fẹ́mi nìkan. Ó ṣe fídíò bíi mẹ́rin fẹ́mi nìkan. Ó ti ṣe látòru àná, ó nísinmi, ó tún ní wàánu lélẹ́yìí, tú lélẹ́yìí, tìrí lélẹ́yìí. Ṣé ọ̀fun ẹ, ṣé gbogbo ariwo tó ń pa ẹ ṣe òpó tiẹ̀ move one an inch? Mo kàn ń wò pé ó ti dùn. Sọ pé èmi rè o, kò sí èbú tó lè bú mi, kò kí ń dùn èmi. Èmi kọjá ẹ jẹ́ pé ee gbogbo ẹ wá pariwo lé lórí, ṣe fídíò lé lórí. Àwa ní kíní kan tẹ máa ń pè ní trauma, àbó máa ní kíní kan. Èmi tọ́lọ́run ti sílè sísítẹ́ẹ̀mù mi pa, jẹ́ pé kò sí èbú tó lè bú mi, kò lè, mi ò ní sickness kankan, BP mi ò háì rè. Kó máa bú mi, kó máa ṣépè, kó máa parọ́, màá máa fọ̀rọ̀ ẹ̀ ṣàsùn ni. Mo ti ọ̀rọ̀ mi ti wo Ọlọ́run ṣé pé kọ́lọ́run tó dá yàn, ó máa ń ó dá sísítẹ́ẹ̀mù tèmi, ó yí pin, ó yí pin. Kò sí èbú tó lè bú mi, kò kí ń dùn mí. Ò bá sọ̀rọ̀ mi, kò kí ń dùn mí. Kò ní kíní kan kíní kan o, ó yàgbẹ́ kò tàǹbà, mo lè ní bẹ́ẹ̀ ni now, yes, ó yàgbẹ́ mi, mo lè sọ. Ó lè ló jẹun lálẹ́ àná, kò mú mi sí o, mo lè ní tòótọ́ ni mi ò mú mi now. So nígbà tí wọ́n pè mí ní pé Saheed Shittu ọmọ yẹn lẹ́ja dídín, mo ní bẹ́ẹ̀ ni, wàláì mọ́mí mi ò tẹja dídín. Mo dẹ̀ ní tòótọ́ ni mọ́mí mi, mo dẹ̀ gbà, mo ní tòótọ́ ni mọ́mí mi tẹja dídín. Ó rò pé ó máa dùn mí. Ó tún ní ọmọ bàbá onípọ̀nmọ́, mo ní bẹ́ẹ̀ ni, bàbá mi ta pọ̀nmọ́. Ó tún ní ọmọ bàbá oníkẹ̀kẹ́ na pep, mo ní bẹ́ẹ̀ ni. Ó ní bàbá kẹ̀kẹ́ na pep ni bàbá ẹ̀ wá káàkiri, mo ní bẹ́ẹ̀ ni. Ó rò pé ó máa dùn mí ni, kò kí ń dùn mí. Èébú nìyẹn. Ohun tẹ́mi ń sọ fún ẹ̀yà Kẹsẹ̀tì, orí ẹ̀ mo yìí dúró lé ni pé ìmáàmù Tọ́líà kò ń ṣẹgbẹ́ baba ńlá kú bàbá ẹ̀. Ó wá pa irọ́ ìyẹn pé ìyẹn náà bá sáyẹn bàbá 90, bẹ́ẹ̀ ni, torí pípé rògbòn mi funfun ẹ bàbá 90. Mo ní oyè sọ̀rọ̀ ìmáàmù Tọ́líà mọ́, ò gbọ́dọ̀ bú ìmáàmù Tọ́líà pé kò dáa. Kí ló ń yẹ̀yẹ́ ìmáàmù Tọ́líà fún? Ìmáàmù Tọ́líà ò sínú ẹgbẹ́ ẹ̀, orí ẹ̀ ò pé, ìmáàmù ìlú kan ni. Ìyá Kẹsẹ̀tì, orí ẹ̀ ti dàrú. Ó wá pa irọ́ kan, Ìyá Kẹsẹ̀tì, ó sọ pé ọmọ ọ̀fọ̀ ni ẹ́. Inú mi dùn pé o admit pé o máa ń gbàjọ. Inú mi dùn pé ìwọ gan gbà pé yes, o máa ń gbàjọ. Ó wá parọ́ kan pé oṣù 3 ni wọ́n lò ní fọ̀, kò sẹ́ni tó rí ẹ, àbí wọ́n ṣe kọ́kọ́ fún ẹ. Àbórí ẹ dàrú ni, Ìyá Kẹsẹ̀tì? Ta ló ń bá sọ òṣì ọ̀rọ̀ tó ń sọ yẹn? Sórí ẹ dàrú ni? Olóṣù 3 ló fi rìn káàkiri gbogbo Ifọ̀, kò sẹ́ni tó challenge ẹ. Pé ṣé nígbà tó ń bọ̀ láti Germany tó ń bọ̀, so announce pé gbogbo ẹ̀yin ará Ifọ̀? Mo kàn fẹ́ fi yẹn, mo kàn pé làákàyè síbẹ̀ yẹn ni o, torí pé mo yìí ń bọ̀ lórí ọ̀rọ̀ yẹn padà o. So ní gbogbo ẹ̀yin ará Ifọ̀, mo ti ń bọ̀ Nífọ̀ ẹ ti bá jẹ lówó kó bàtà. Ó jẹ wọ́n lówó. Ìyá Kẹsẹ̀tì ó jalè ní, ó jalè kó ń fọ̀ ní. Ẹ báwọn èèyàn kan máa ń pè ọmọ olè fọ̀. Ìyá Kẹsẹ̀tì gan ni ọmọ ìyá olè fọ̀ lẹ́ẹ̀kan máa pè é. Ó jalè kúrò ní fọ̀ ní. Ìyá Kẹsẹ̀tì ó jalè ní nà, ó lè ló ja. Olórí burúkú ìyá Kẹsẹ̀tì, olórí burúkú yìí, àwọn èèyàn build the trust léya olórí burúkú yìí lórí. Wọ́n ń dájọ́ sí lọ́wọ́, wọ́n ń dájọ́ sí lọ́wọ́, wọ́n ń dájọ́ sí olórí burúkú lọ́wọ́. Ó ti wá gbàjọ́ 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 gbàjọ́. Wọ́n ti build the trust lé lórí, àwọn èèyàn ti gbà á gbọ́, ó kàn gbó wọn sá lọ ni. Bọ́ta kò búra pé o ò gbowó àjọ wọn sá lọ sẹ́ẹ̀. Inú mi dùn pé ọ̀gá sí pé tọ̀tọ̀ ni pé ó máa ń gbàjọ. Ó dẹ̀ gbé owó àjọ wọn sá lọ. Nínú àwọn ẹni tó lórí burúkú ìyá Kẹsẹ̀tì gbowó ẹ̀ sá lọ, ẹlòmíì ìrònú ló pa. Ìwọ ò ṣe ṣe fídíò pé mo ti ń bọ̀ Nàìjíríà o, gbogbo ẹ̀yin tí mo gbowó àjọ lọ́wọ́ ẹ̀, ẹ wá, mo ti ń bọ̀. Ò ṣe ṣerú fídíò yẹn káwọn ẹni tó lù ú jìbìtì lè gba ẹ mú. Ìyá Kẹsẹ̀tì, ìyá wèrè, ìyá òfò of Nàìjíríà, ó ṣe ṣerú kẹsẹ̀tì pé ó ń bọ̀ Nàìjíríà o, gbogbo ẹ̀yin tí bá jẹ lówó àjọ, ẹ wá bù mí so. Ṣé wọ́n ṣerú ẹ̀? Ìyá Kẹsẹ̀ ṣo ṣerú ẹ̀? Ó ṣe nà ó lu àwọn èèyàn jìbìtì, owó àjọ wọ́n dájọ́ sí ẹ lọ́wọ́, gbowó wọn sá lọ. Ìyá Kẹsẹ̀tì, ó wá gbé owó àjọ alájọ, ó wá owó, gbogbo owó tó ń dá sọ lórí burúkú. Ìwọ ìyá Kẹsẹ̀tì, ìyá wèrè, owó tó ń dá sí ẹ lọ́wọ́ ní Ìfọ̀, ìyá ò lè fọ̀, wọ́n ní ọmọ ò lè fọ̀, ìyá ò lè, ìyá gangan, ìyá tó jalè nífọ̀, ó gbowó àjọ àwọn èèyàn sá lọ nífọ̀. Nígbà tó wá gbowó wọn sá lọ, tó sá lọ sífọ̀, tó sá lọ, tó gbowó sá lọ, ó wá sá lọ sí Libya. Owó wọn ló wá papọ̀ mọ́ owó ṣàgálà tó lọ ṣe, ló fi ráyè sá lọ sí Germany. Olórí burúkú ìyá Kẹsẹ̀tì yìí, ṣé màá wọn máa là tó máa mú ẹ̀ṣẹ̀ gbọ́ full details dáadáa ni? Ṣé màá wọn tó máa ń ta alukum? Ẹ̀ máa tó ń pè ní alukum, ó mọ alukum? Bèèrè lọ́wọ́ àwọn tó máa ń mu alukum, ó mọ ṣé sọ? Ṣé màá wọn tó máa ń ta sọ̀kúdà láàyè, àwọn sọ̀kúdà láàyè, àwọn tó máa ń gbé ìgò báyìí, tó máa gbé ìgò sọ̀kúdà yìí, tó máa pápápápápápá àmàlà o. Very good. Ntí rọ̀ fi dá ni ẹ̀ mọ̀ ń bọ̀. Onísọ̀kúdà láàyè lélẹ̀, onísọ̀kúdà yìí, àwọn onísọ̀kúdà yìí lélẹ̀, sọ̀kúdà yìí sọ́rí so ti rí gò yẹn, onísọ̀kúdà yìí kan tó wà lẹ́gbẹ̀ẹ́ títì, sọ̀kúdà yìí lélẹ̀, onísọ̀kúdà yìí lélẹ̀. So ti rí tó máa ń gbé gò, tó máa gbé gò sọ̀kúdà yìí, tó máa ń gbérú kíké dání báyìí, tó máa ń ta kíní tẹ́ pé táwọn èèyàn bá mú, tó máa fi ń fọ ẹ̀, tó máa fi ń fọ, tó máa náwọn ọ́bìnrin pa àwọn fi ń fọ ọmọ kíní tó máa wà yẹn, kí ọmọ inú gò báyìí kíní yẹn máa ń wà, ìkan máa wá white ọmọ bí omi báyìí ní kíní yẹn, yẹn máa akọ máa ṣe làbú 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 báyìí, wọ́n máa bomi sínú ẹ̀, àwọn èèyàn máa ń ṣèkì ẹ̀pọ̀ báyìí, wọ́n máa ń fọ́ àwọn èèyàn, àwọn èèyàn máa ń mú. Àwọn Haúsá ló máa ń tà á, tó máa gbagbagbagba àmọ́ṣẹ́ tó ń ṣe kíní yẹn kàn máa ń rí bákan bákan lọ́kàn. Sọ̀kúdà iná máa ń pè kíní tó wà nù kíní ẹ̀gbọ́n alukum ló dàpọ̀ máa ń pè gangan gangan. Onísọ̀kúdà èèkan ní Jos, òun àti ìyá Kẹsẹ̀tì wọ́n jọ fọwọ́ para wọn lára lọ́jọ́ sórí burúkú lọ́jọ́ nìyẹn bá ìyá Kẹsẹ̀tì sùn, kò lọ́kọ, kò kí lorúkọ ọmọ tó bí, ọmọ obìnrin, ṣèbí ọmọbìnrin ló bí fún, ṣèbí ọmọbìnrin ló bí fún onísàkúdà yìí tó wá sá kúrò ní Jos gbà tí ìtìjú pọ̀, ẹ̀sìn pọ̀ ní Jos, nígbà tó fi ṣẹ̀sín ṣẹ̀sín pé olórí burúkú ìyá kí ìyá tó lọ fẹ́ onísọ̀kúdà ẹ̀, onísọ̀kúdà ẹ̀ ló fún lóyún, olórí burúkú nìyá yìí kẹ́ onísọ̀kúdà ẹ̀ náà wá sá, ó wá sá fún olórí burúkú ìyá Kẹsẹ̀ ti wá sá wá, bó ṣe sá lọ sí Fọ̀ nìyẹn. Ó wá péré ẹ̀ lọ́mọ ọ̀fọ̀. Níbo ló ti jẹ́ ọmọ ọ̀fọ̀? Olórí burúkú ìyá Kẹsẹ̀ ọmọ ẹ mọ̀ pé ẹ̀yin èèyàn, Ọ̀yọ́ wà, Ọ̀yọ́ òun náà tún wà. Ṣẹ́rí Ọ̀yọ́ òun ni títí Ọ̀yọ́ Ìbàdàn, Ọ̀yọ́ Ọ̀ṣun nìyẹn wà.
Ọmọ Ọ̀yọ́ ni Ìyá Kẹsẹ̀tì. Bọ́tà kò wá búra, máa sọ bẹ́ẹ̀, máa sọ̀tọ̀ gbèsè ayé ẹ̀. Ìyá Kẹsẹ̀tì, ah, ọmọ Ọ̀yọ́ ni. Olórí burúkú òmọlé mọ́ ara ìmọ̀lẹ́mọ́ tó ti ń sọmọ ọ̀dọ̀, tó ti ń ta àlùbọ́sà, tó ń ta pọ́pọ́fù lẹ́gbẹ̀ẹ́, tó ti ń ṣe yàmàyàmà, ló ti rìn lọ́jọ́ sí, ló ti kó sọ́wọ́ onísọ̀kúdàlàyé. Olórí burúkú, bọ́ọ̀tà kó abúra pé rọ́ ni, pé onísọ̀kúdà ìkọ́ ló fún ẹ lóyún, pé ọmọ níbi níran kan, èèyàn gidi kan ló fún ẹ lóyún, onísọ̀kúdà yìí ló fún lóyún. Ó wá gbé nígbà tí tìjú pọ̀ tí yẹn náà ti sá, tónísọ̀kúdà yẹn ti sá fún lólórí burúkú ara ẹ̀ wá sá kúrò ní Jos, níbi tó obìnrin tí mo pa Ìyá Kẹsẹ̀tì, obìnrin orúkọ wo ló jẹ́ Àlímọ̀, ìwọ ọmọ yìí, ọmọ bọ́ ọmọ òṣì, ló wá lọ sí ibẹ̀, ló ti sá lọ sí fọ̀. Ó wá lọ fẹ́ máàlù kan bẹ́ẹ̀, ó bímọ mẹ́ta fún máàlù yẹn. Sọ pé rọ́ ni, Ìyá Kẹsẹ̀tì, sọ pé rọ́ ni. Ìrònú ẹni tó lọ fẹ́ yẹn, ìyàwó kẹta ló lọ ṣe ń bẹ̀ o. Oh God, ah, Ìyá Kẹsẹ̀tì, wàá ló béèrè tó bẹ́ẹ̀. Irú wọ ìbú ìmáàmù tọ́líà, odidi ìmáàmù ìlú kan. Odidi ìmáàmù ìlú kan ni wọ́n ń bú lẹ́nu ẹ̀. Àbórí ẹ̀ dàrú ni. Mi tí ìfẹ́ bẹ́ẹ̀ dárúkọ ọmọ tó bí, mo bẹ kíìpù yẹn, orúkọ ọmọ tó bí fún onísọ̀kúdà yìí, mo bẹ tọ́jú ẹ̀. Ó yẹ tí wàá bímọ méjì fún Mr Badmus. Mi ò tí ì fẹ́ sọ, mo yìí ń bọ̀. Ìyàwó níyàwó, àbí kí ló kọ ìyẹn ti níyàwó méjì, ìwọ níyàwó kẹta. Olórí burúkú, ìfìtínú ẹ ló pa ọkùnrin yẹn. Olórí burúkú wèrè, ìdààmú ẹ, wàhálà tó fún àwọn ẹni tó gba owó lọ́wọ́ wọn, ó kún tó kó dààmú sọkùnrin yẹn lára tó fi pa. Olórí burúkú ààrẹ, ó jẹ́ gbèsè, ó jẹ́ àwọn èèyàn lówó àjọ, gbowó àjọ wọn sá lọ. Ìyá Kẹsẹ̀tì, bọ́tà kó ṣe pé rọ́ ni. Ó tún parọ́ pé ah, ọmọ ọ̀fọ̀ ni ẹ, ìwọ ọmọ ọ̀fọ̀, ó kì í sọ ọmọ ọ̀fọ̀, onírọ́ ni ẹ, ó lè. Ìyá Kẹsẹ̀tì, láyé ẹ, tó bá tún yìí ń rìpítì bó ń bú màmú tọ́líà, wàláì tàláì súnmọ́ bí láì lẹ́síláwà, màá máa bẹ́ẹ̀ tó yókù bọ̀. Mí ní jẹ́ mọ́sà ìlétí tí màá máa tọ́ bọ̀ báyìí ni, màá máa tọ́ bọ̀ báyìí ni, màá máa tọ́ bọ̀. Ó pọ̀ ńlẹ̀ fún ẹ pé mo bẹ kíp àwọn míì, mo bẹ kíp ẹ. Ìyá Kẹsẹ̀tì, mo bẹ kíp ẹ. Wọn àpá yọkan ni mo jùlẹ̀ fún ẹ tó ti ju mẹ́rin lẹ̀, gbogbo mẹ́rin ẹ̀yẹn ò ṣe kì mí. Ọmọ lè ọmọ kìíní kan, mo ju ẹyọ kan lẹ̀ fún ẹ, ó ṣèkẹ́ gidigidi fún 5 minutes. Mi ò lè tí ráyè balance. Tí bá ráyè balance, mo délé tí mo tán studio mi, ṣó ti gbọ́? Màá wá gbé ojú ẹ pẹ̀lú ojú ìwọ pẹ̀lú alálùkùm, ẹni tó ń ta alùkùm, pé wo máa bẹ ṣeré. Ṣó ti ló ṣáà ti ẹni tó fún ẹ lóyún gbà tó ń ṣe nígbà tó ń ṣorí burúkú ní Jos. Ìyá Kẹsẹ̀tì, ṣáà ti rí nípò náà rí ẹ ti dàrú. Wàá ló béèrè tó bẹ́ẹ̀ tí máa fún ẹ. Ṣó gbọ́? Ṣó ti gbọ́? Ìyá Kẹsẹ̀tì, mò ń bọ̀, ó gbọ́, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Tí n bá bẹ́ẹ̀ kó jáde láyé ẹ̀, ò ní dọ́dọ̀ ìmáàmù tọ́lé àmọ́ ìmáàmù tọ́lé ọ̀ sínú ẹgbẹ́ yàrá ìyá ẹ̀. Olórí burúkú wo, olóorun jatijati tó ò tiẹ̀ mójú tó ò mọ́ra ẹ. Irú wọ Ìyá Kẹsẹ̀tì oló alálùkùmù, ẹ wá jọ ń fúnra yín mẹ́gbẹ̀ẹ́ tírélà ní Jos. Wàá ṣe pé mi olórí burúkú orí òun àti Kúdí wọ́n jọ ń bára wọn ní ìkọ̀pọ̀. Èmi Muhammadu Jaya, wíwọ́n epo àbíta ìrówó rà. Alájà Kúdí fine, obìnrin dáadáa ni. Yes, obìnrin tó rẹwà gidi làlájà Kúdí. Alájà Kúdí lẹ́ni tó ń fẹ́. Mi ò fẹ́ Alájà Kúdí. Ṣé o ti gbọ́, Ìyá Kẹsẹ̀tì? Tí n bá fọwọ́ kọ́ Alájà Kúdí lọ́rùn rí, àbí mo bá ní nǹkan pọ̀, kí gbèsè ayé mi dojúrú.
Àbí mo tiẹ̀ tó sí ẹ̀ pé Alájà Kudi o, ẹ̀rẹ̀ wá tiẹ̀ wò ó ṣe fẹ́mi náà, èmi Muhammadu Jaya. Alájà Kudi da, ṣùgbọ́n mo Alájà Kudi nẹ́ni tó ń fẹ́. Sọ ti gbọ́, Alájà Kudi níyàn gidi tó ń fẹ́ gbogbo pé ah, o kò fẹ́ tó ń fẹ́ mọ́ o, ó tún ti wá lọ fẹ́ kíní kan kí ló kan láìfò yín, bó ló ti rí bẹ́ẹ̀, parọ́ ni, ó ń dùn yín ni. Kí ngbà tó tí ò ti fẹ́ sáìdì ọ̀dọ̀ yín mọ́, kí ló fẹ́ kún tẹ̀wá ń sọ lọ́wọ́ pé ah, ó ti fún lówó o, ó ti gbowó o, ó tún lè sáìdì o, ọjọ́ 3 ni o, 3 days 3 nights ni o, 4 days 7 nights ni o, 7 days 7 nights ni o, kó máa lọ bẹ́ẹ̀. He pay them. He dey pay you o, he dey pay you, he dey pay. Alájà Kudi lò 7 days 7 nights ńlẹ̀ mi nínú ìfẹ́ra gidi gbà. Yes, kí ló wá ṣe ńlẹ̀ mi? Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Alájà Kudi lò 7 days 7 nights nínú ilé mi nínú ìfẹ́ra gidi gbà. Ṣe bẹ́ẹ̀ parọ́ pé òun kọ́ ló ní ilé, ó tún wà ní pé ilé ẹ̀ Alájà Kudi lò 7 days ilé ẹ̀, ó lò 3 days ilé ẹ̀. Ẹ̀ ṣé ó ti di ilé mi ń sìn? Èmi ò mọ̀ pé ó ti di ilé mi ń sìn o. Torí mo gbọ́ pé òun kọ́ ló ní ilé, ó tún ti di ilé mi. Ooo, ilé lẹ́tù kò kí n ṣe ilé ẹ̀, yá lọ jápọ̀ ajápọ̀. Ah, ilé ibẹ̀ yẹn o, Save Your Soul Palace, òun kọ́ ló ní o, ó tún ti di ilé mi báyìí. Ẹ bá ń dúpẹ́ fọlọ́run o, wọ́n ti ní èmi mo ní ilé o, ẹ bá ń dúpẹ́ o, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé pọ̀ mi mo ní ilé yẹn? Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ilé tó pé ń tèmi rè o, ẹ bá ń dúpẹ́ fọlọ́run. Ah, ṣé páyé tèmi náà ti wá da pé mi náà ní ilé báyìí? Ẹ wòran. Ah, ilé iṣẹ́ ẹ ṣé ilé mi rèé, mi bá ń dúpẹ́, ẹbí mi náà dúpẹ́ páyé tèmi náà dá. Ẹ kíní yẹn ò ṣó dáadáa. Ẹ ìyá Kẹsàtì, ọ̀rọ̀ dùn wèrè, ó fò bàtà láyé ẹ̀ ló bá tún bú màmú tán líà, màá tú gbogbo ìgbésí ayé ẹ̀ síta. Ọmọ ẹ̀ tó bí fún alálùkùm, ọmọ ẹ̀ tó bí fún alálùkùmù, ọmọ tó bí fún alálùkùmù, ìyá Kẹsàtì, mo ń bọ̀, ìyá Kẹsàtì, mo ń bọ̀, mo ń bọ̀, mi ti dé, mo ń bọ̀ wá sọ tó ìgbésí ayé ẹ̀ fún ẹ. Ṣé o ti gbọ́? Màá sọ fún ẹ, màá sọ̀rọ̀ sínú ilé ayé ẹ. Èmi tó o wá fò bọ́ta. Ìyá Kẹsàtì, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Wá kárọ̀tì lélẹ̀, jẹ́ ń jẹ kárọ̀tì sáyé mi. Ìyá Kẹsàtì, mo máa rí pé ó wọ aṣọ òtútù, bismillah, ó wọ aṣọ òtútù nílùú òyìnbó nínú yàrá. Ẹ̀yin èèyàn, anybody tó bá ń gbèlú òyìnbó, anybody, ẹnikẹ́ni tó bá ń gbèlú òyìnbó tó bá wọ jákẹ́ẹ̀tì nínú ilé ẹ̀, jákẹ́ẹ̀tì mò ń sọ o, tó bá wọnú ilé ẹ̀, wàláì kò rówó ra heater sínú ilé ni, òṣì ń ta onítọ̀hún. Ìyá Kẹsẹ́ẹ̀tì sọ pé inú ilé mi mo wà yìí, mo wọ kí lorúkọ ẹ̀ sínú, mo wá wọ jákẹ́ẹ̀tì lé lórí, inú ilé mi mo wà yìí, mo ń gbádùn. Òṣì ń ta ìyá Kẹsẹ́ẹ̀tì débi pé ayé ẹ̀ ti bàjẹ́ sí Jámánì, kò rówó ra heater. Èmi Muhammadu Jaya, mi ò sí ń lo òyìnbó, àwọn ọmọ mi ń lo òyìnbó, wọ́n ń tan heater sínú ilé wọn. Ó lè wọ inú ilé mi kò wọ jákẹ́ẹ̀tì, ó lè wọ kí ló ń porúkọ ẹ̀ bí àwọn 90, àwọn aṣọ kí lórúkọ ẹ̀ yẹn. Ayé ìyá Kẹsẹ́ẹ̀tì tún bàjẹ́, ó wọ aṣọ bíi 90, ó tún wá wọ jákẹ́ẹ̀tì lé lórí. Ó tún wá wọ jákẹ́ẹ̀tì lé aṣọ òtútù. Ẹ ó wá á ti wọ, ó ti wọ aṣọ tó máa ń wọ̀ ọ́nù ilé. Wèrè ìyá Kẹsẹ́ẹ̀tì tún wá wọ jákẹ́ẹ̀tì, ó wọ jákẹ́ẹ̀tì inú ilé ẹ̀. Òṣì ń tà ẹ́ Kẹsẹ́ẹ̀tì bàjẹ́ bàjẹ́. Ìyá aláya òṣì dàwámù fákìrì arómáyá òṣì, ó ń bá ìyá Kẹsẹ́ẹ̀tì ta nílùú òyìnbó.
Ẹnikẹ́ni tẹ́ bá rí ìlú òyìnbó tó bá wà nínú ilé ẹ̀, tó bá tún wọ jacket, olóṣì ni. Nínú òtútù kò dáa fún. Bóyá nù container tó ń gbé sẹ́ńkù lé kan tí wọ́n èèyàn kan sọ pé it's very cold. If it is very cold, ṣé ò lówó láti ra heater sílé ni? Ò lówó láti ra gas? Ò lówó láti ra gas sílé kí ló ilé ẹ̀ bá lè cold? Dé pé jacket ló tún máa wọ̀ nù ilé ẹ̀, òṣì ń ta ẹ̀, get out. Òṣì ń tàyà kẹsẹ́ẹ̀tì ni òṣèré owó ra heater sílé. Ṣáwọ̀ gbé lóyìnbó ni? Ṣáà gbé lóyìnbó ni? Tó ń tó kí mú lóyìnbó tiwa ni? Àbọ̀mọ̀ Nàìjíríà ló pè mí, ṣe máa wọ jacket nulẹ̀ mi? Mi ì rówó ra heater nìyẹn. Àwa náà gbé lóyìnbó, ó ṣe kò ṣe àìló bí ọjọ́ mélòó kan bẹ́ẹ̀ àfi gbé bẹ̀. Àbí ìyá kẹsẹ́tì rówó ra heater sílé, ayé ìyá kẹsẹ́tì ti bàjẹ́ sílùú òyìnbó. Ẹ lọ mú wèrè, ó ti ya wèrè sílùú òyìnbó. Wá pariwo, wá ràn fún gbòò, olórí burúkú olóṣì oníṣẹ́ iṣẹ́ ti báyà, ó ti báyé wèrè jẹ́ sílùú òyìnbó. Tíṣẹ́ ò bá báyà kẹsìlẹ́tì ni, ó máa rówó ra heater sílé. Kò rówó ra heater, olórí burúkú wa lọ wọ jacket nínú ilé, nǹkan wọ́n ta gbangba. Olórí burúkú, tó bá dé nílùú òyìnbó, tó bá wọnú ilé ẹ̀, wàá bọ́ jacket, wàá hang ẹ̀. Wọ́n máa ń bọ́ jacket, wọ́n máa ń hang ẹ̀ ni. Ó gbọ́ yé? Wàá bọ́ jacket, ó máa hang jacket nílé. Nílùú òyìnbó, jacket ò sí fúnnú ilé, ìta gbangba ló wà fún. Olóṣì èèyàn ló ń wọ jacket nínú ilé ìlú òyìnbó tó tútù múnú. Ó dà ẹ okọ̀ òkọ̀ wọ́ ni ó rówó ra heater nìyẹn. Kí ló fà nílùú òyìnbó tó ń gbé wá ní à ó ti ṣiṣẹ́ ṣiṣẹ́, à ó ń jèrè iṣẹ́ tó ń ṣe é sì ní olórí burúkú. Ó wá lọ jókòó di pension lu òyìnbó. Dàsún pé iṣẹ́ wèrè tó ṣe, iṣẹ́ agbálẹ̀ kan tutọ́ lẹ̀ kó máa gbá wọn gbánú train ló fẹ́ gba pension lórí ẹ. Olórí burúkú wèrè orí ìlú òyìnbó, ayé ò tiẹ̀ dá ìlú òyìnbó tó lọ. Àwọn ò dúró de pension. Ìyá Kẹsẹ̀tì, àwọn ò dúró de pension, àfi pension lẹ̀pẹ́ gbé pension yín sàn. Àwa ń gbádùn tiwa lọ́wọ́ Nàìjíríà. Àwa ń gbádùn Nàìjíríà, àwa fi pension lẹ̀. Ẹ tó sì bá ta tó bá jọmọ Áfíríkà dàsú pé ìyá Kẹsẹ̀tì, mo rí mọ́tò 190 kan, Mercedes 190, ṣé yẹn lórí gbé bọ̀ láti Germany? Mercedes 190 kan ló gbé wá láti Germany, tó gbé wá Nàìjíríà, ló wá fọwọ́ kọ̀ bá pẹ́ wo ẹ̀wọ̀n tó gbé bọ̀. Ó wá lọ wo àwọn bàtàbítì ọkọ̀ táwọn ọ̀ràn dìrùn ẹ̀ ò lè rà táyé bá jáyé mọ́. Gbogbo time tó yẹ káyé ẹ fi dáa, èébú ló fi bú lórí Facebook. Gbogbo time táwa ń pawó jẹjà ẹ, gbogbo time táwa ń pawó, èébú ló fi ń bú lórí Facebook. Omi ń bá wọn yẹn sábọ̀dù, omi ń bá wọn Àbíkẹ́ Jagaban, ayé ẹ̀ ti bàjẹ́, àwa ń pawó lọ́wọ́. Lórí burúkú ìyàwó èrè sọlọ́pàá yìí àti bàjẹ́ yàtọ̀ sẹ́ẹ̀tì. Ó fi gbogbo ilé ayé ẹ̀, gbogbo time tó yẹ kó fi pawó. Ngbà tó wá, ngbà tí dọ́là wa, pounds wa lọ sókè, euro lọ sókè, dọ́là lọ sókè, àwọn ni ẹ stop iṣẹ́. Olùkọ́ ayé ẹ̀ ti bàjẹ́. Wọ́n ní pencils up. Wọ́n ní pé ọmọ gbé exam fún àwọn ọmọ school, wọ́n ń kẹ́ exam lọ́wọ́, gbogbo wọn ń kọ́, wọ́n ń kọ́. Wọ́n ní pencils up. Ó yẹ ẹgbẹ́ pencil sókè, stop. Gbàbájó lónílùú gbèrú lọ, bàbá pawó náà ní kó stop iṣẹ́ o. Gbàtí ẹ kó pawó náà ní kó stop iṣẹ́. Nígbà táwa ń ṣiṣẹ́, táwa ń ṣiṣẹ́, táwa ń pawó, ẹjọ́ ni wọ́n ń rò.
Ó fi gbogbo ìgbésí ayé ẹ̀rọ jọjọ lórí TikTok, Facebook. Bàtà àwa pawó tán. Àwa ni oyè tọ́ni pẹ̀sù sọ àgbà bẹ́ẹ̀ tó sọ fún wa tẹ́tẹ́lẹ̀. Àwọn ti káwọ́ sókè àti ń bọ̀ lé. Àwa délé. Wọ́n wáyé ṣiṣẹ́ lọ ṣiṣẹ́ lọ ṣiṣẹ́ wa ní pẹ̀sù sọ fún ní àwọn ò lè gbá o. Ó ti fòwúrò ẹ̀ ṣeré. Ṣòro báyẹn ti bàjẹ́ ya gẹ́sẹ̀tì. Ẹ̀dẹ̀ pọ̀ ń bẹ̀. Ẹ pọ̀ ń bẹ̀ ìwọ àtọ́mú ẹ. Ẹ náà wà ní nígbà táwọn parí iṣẹ́ tó lò ẹ̀ṣẹ̀ ìlú ìbò ẹ̀ṣẹ̀ ń jọmọ ẹ lójú. Ó wá mọ̀pù, ó mọ̀pù snow. Nígbà táwọn parí iṣẹ́ tán, táwọn ń jayé tiwa Nàìjíríà, gbà ní ìlú òyìnbó ń jọ àwọn lójú. Ìlú òyìnbó, ìlú òyìnbó àbí ìlú ọ̀bọ. Táwọn ti ṣe tán, àti kẹrù, àti kẹrù, ta kẹrù, ta kó wálé. Bàdá mi wà sáyé dédé, ẹ lọ bòkun wá, ẹ lọ kó orí oko wá, ẹ kọ́ sàwálé o, ẹ kó orí oko wá sí Nàìjíríà. Àwọn ti kéré oko wá, gbà yẹn ní kókó rẹ̀, ah, èmi náà ń lọ, ah, ọmọ it's too late, man. Lọ ṣiṣẹ́. Ògbọ́n tí Saheed Òṣùpá kọrin nígbà tó ń kọrin kan, ó ní òdòdó lòwó, ìgbà ṣálọ̀lá, ẹ̀rùn ló ń so, ẹ̀rùn ni ẹ bomi wọn. Òdòdó lòwó, ìgbà ṣálọ̀lá, ẹ̀rùn ló ń so, ẹ̀rùn ni ẹ bomi wọn. Ẹ má sọ pé mo bẹ nìkan, ìkìlọ̀ pàtàkì ni pé ká tẹpá mọ́ṣẹ́, ká má padà tẹṣẹ́ má pa, ká pèbí mọ́nú, kébi má padà wá pàánù o, torí ẹ̀rùn ló ń so, ẹ̀rùn ni ẹ bomi wọn. Òdòdó lòwó, ọmọ ẹ̀rùn ló ń so, ẹ̀rùn ni. Ọ̀rọ̀ màmá mi náà ni wọ́n ní kí n pè bí mọ́nú, kébi má padà wá pàánù o, torí ẹ̀rùn ló ń so, ẹ̀rùn ni ẹ bomi wọn. Gbogbo táìmù táwa fi ń ṣiṣẹ́, òdòdó lówó, táìmù báyìí, àwa ń sáré ẹ̀, à ń sáré ẹ̀. Gbogbo táìmù yẹn lẹ́yìn ṣòṣì. Saheed Shittu, kí ni kàn bá wọ pé kí ló ń ṣe lè? Mò ń pawó lọ́wọ́, wọ́n ń dín lọ́wọ́, ṣáà máa jẹ búrẹ́dì ẹ̀ lọ. Àbójú bẹ́ẹ̀ jẹ́ iṣẹ́ àtẹ̀yìn. Kọ́ fún ẹ̀yà máa ríta. Àwa pawó lọ́wọ́ ń gbà ẹ̀, ẹ̀yin ṣòṣì. Ẹ jọ̀ọ́, ẹ má sọ pé mo bẹ nìkan, ìkìlọ̀ pàtàkì ni. Lọ máa ṣiṣẹ́ ẹ lọ. Ojú abẹ́ ṣe Uber kó máa ṣe Uber. Tọ́ ẹ máa ṣe, tọ́ ẹ máa fọ̀dí arúgbó ló máa fọ̀dí arúgbó ẹ lọ. Ìyá máa bá wọn fọnú tírẹ́nì bí akẹ́sẹ́ bàbá wọn fọ kẹ́ fọ̀dí arúgbó lọ. Wọ́n ti ṣe pẹ̀sù sọ́p fáwà àdẹ̀tí bí wọ́n ṣe wà yìí. Kò sófin tó mú jìbì mú kí n máa ṣiṣẹ́ nílùú òyìnbó. Kò sófin tó dìbì mú kí n máa ṣàyè mi nílùú òyìnbó. Wọ́n rò pé ọmọ àti láwọn ọmọ ń bẹ̀ káwọn náà máa hustle, kọ́ máa ṣiṣẹ́ wọn lọ. Ẹ̀fà wálẹ̀. Àwa máa káwọ́rọ̀ ká máa gbogbo kí ló dé? Eṣinṣin tó bá gbọ́n yóò kú sídìí oyin. Ládìẹ̀ fìyókù lẹ̀. Eṣinṣin tó gbọ́n tó ń ṣe ló máa ṣe. Èyí tó bá gbọ́n tó bá dé aládìẹ̀ tó tó ládìẹ̀ tó tó ládìẹ̀, ó àmọ́ a ó ń pẹ́ ó ń dọṣẹ́, out they go, ó fò lọ nìyẹn. Ṣùgbọ́n ẹni tí ò bá gbọ́n á takú síbẹ̀, àwa ibẹ̀ ló máa kú sí. A ti ṣe wàhálà tiwa, Ọlọ́run ti gbàdúrà wa. Kí ló tún kù tá à ń wá? Ṣé mo fẹ́ lọ kọ́lé sí sọ́mọ̀ ni? Ẹ fẹ́ lọ kọ́lé sínú sọ́mọ̀? Kí ló tún owó kí la tún wá? A lè jẹun, a lè mu, a lè sùn, a tún lè tọ̀ síbẹ̀ fáwọn ìyàwó wa tó bá dọwọ́ lóru. Kí ló tún kù tá à ń wá? Lẹ́yìn ká máa ń tó kù tá à ń wá, ká máa dúpẹ́ fọlọ́run, ká máa dúpẹ́ fọlọ́run. Kásìkò tàbá ti pé 120 tá a tọrọ lọ́dọ̀ Ọlọ́run, tó bá ti pé, ká máa lọ. Ìyá mi láti ò ń Àlámàlẹ́kùn.
Kí ló dé tí Buhari fi fi àwọn Boko Haram tí wọ́n mú lẹ̀? Kí ló dé tó fi fi àwọn Miyetti Allah tí wọ́n mú lẹ̀ tí wọ́n ń pààyàn? All guns have been collected in Southwest, wípé káwọn èèyàn kí wọ́n gbàbọ́ lọ́wọ́ wọn, but guns are being given to Boko Haram, guns are being given to.
Ah, wèrè làwọn Fúlàní ni àbí kí la fẹ́ sọ? Kí la fẹ́ sọ tí wọ́n gbé tí wọ́n lẹ́nu àti sọ̀rọ̀ jáde pé why tán fi Chief Olóyè Sunday Igboho, why tán fi fi wọ́n lẹ̀? Ọ̀rọ̀ rírùn. Why tí wọ́n fi ń pààyàn tíjọba ò fi arrest wọn? Why tán fi ń jiyàn gbé tíjọba máa mú wọn tán máa fi wọ́n lẹ̀? Ẹni tí ó pààyàn, ẹni tí ò jiyàn gbé, ẹni tí ò kidnap èèyàn, tí tẹ wá ń béèrè pé why tíjọba fi filẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni kan tí àwọn Fúlàní fẹ́ rí fàyọ nínú ọ̀rọ̀ tí wọ́n tán sọ jáde yẹn pé à why tán fi fi Chief Olóyè Sunday Igboho lẹ̀? That's me. Wọ́n fẹ́ jẹ́ kó fi yé àwọn ọmọ Yorùbá pé àwọn làwọn ń control Nàìjíríà, pé kì í ṣe bọ̀ Tinubu ló ń control Nàìjíríà, pé àwọn gangan làwọn ń control Nàìjíríà. Ìgbà tí Buhari tó wà lórí àlééfà, tó bá mú Fúlàní, wọ́n máa fi wọ́n lẹ̀. Ẹ wò, ẹ wá lọ́gbọ̀n nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí.
Kí ló dé tí wọ́n fi olóyè Mọ́jàsọ́lá sílẹ̀? Inú àwọn ò dùn. Ẹgbẹ́ àgbáríjọpọ̀ Miyetti Allah fi ọ̀rọ̀ léde wípé inú àwọn ò dùn, kò táwọn lọ́rùn, wípé ìjọba àpapọ̀ ní kí olóyè Mọ́jàsọ́lá wọ́n yọ òǹtẹ̀ wọ́n tẹ̀lé kúrò lórí ẹ̀. Ìbéèrè táwa bira wa náà ni wípé kí ni Mọ́jàsọ́lá ṣe ní pàtó tí ò fi deserve national honour àbí national pardon? Ìbéèrè yìí la ó máa bira wa wípé kí ni ohun tó fẹ́, kí ni ohun tí wọ́n fẹ́ gbà nídìí ẹ̀? Kí ló ṣalákàn tí ò lórí? Kí ló ṣọ̀pọ̀lọ́ tí ò nírù? Kí lẹ́ni yóò kókó ṣe tí ò lẹ́yìn? Kí ló ṣe rin tí ò rétè bó tiẹ̀? Ẹbọ kí lalágẹmọ dá tí fi gbaṣọ aláṣọ? Kí ló ṣàdán tó soríkodò tí wò sí ẹyẹ? Ẹbọ kí ló rú tó fi dẹni tí ń léyìn lẹ́nu? Tá a bá gbàgbé, láyé ìjọba àná, àwọn kan wà tí wọ́n ń pè ní Boko Haram. Wọ́n fún wọn ní amnesty láwọn tí wọ́n ti ṣekú pogún, wọ́n ti ṣekú pa àìmọye èèyàn. Wọ́n fún wọn ní amnesty. Ààrí Fúlàní kan àbáwọn darandaran tí wọ́n ní a kò yẹ kó rí bẹ́ẹ̀, wípé kí ló dé tí wọ́n fún wọn lámẹ́sítì. A rí ogúnlọ́gọ̀ àwọn Boko Haram tí wọ́n mú tó ṣe pé láàrin oṣù mélòó wọ́n sì dà wọ́n sílẹ̀ wípé àwọn tú wọn sílẹ̀. Kí ló dé tí wọn ò lòdì sí àwọn tó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí nù? Ẹja wa bira wa, ẹ̀mí wo lolóyè Mọ́jàsọ́lá sọnù? Ẹ̀mí wo lolóyè Mọ́jàsọ́lá sọnù? Tá a bá ń kà á méní méjì, àwọn tá a pè ní Fúlàní darandaran yìí, iye ẹ̀mí tí wọ́n ti pa nínú oko lóko kò níye. Olóyè Mọ́jàsọ́lá tá à ń pè ní Sunday Igboho, ẹjẹ́ á ka iye ẹ̀mí tó gbà á lẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní. Àwọn Fúlàní ń pa àwọn èèyàn lápasáyé lẹ́ni tó lọ yáwó NAPO àbó gbowó alájẹsẹ́kù láti fi bẹ̀rẹ̀ oko. Ó bẹ̀rẹ̀ oko tán, ó gbà àwọn igede tí wọ́n bá fi dáko, wọ́n wọnú oko, wọ́n jẹko. Ṣé ẹ rò pé wọ́n ti parọ́ ẹni bẹ́ẹ̀ sáyé? Ẹjẹ́ àwàká kí lẹ̀ ṣe Mọ́jàsọ́lá gan? It's just glamoring for the betterment of his own ethnicity, tá a mọ̀ síran Yorùbá, tá a mọ̀ síran káàárọ̀ òjíire. Àwọn afúnní amnesty rèé, wọ́n cross check ẹ̀. There is not any death recorded, there is not nothing, just for agitating. And we are into democracy, government of the people, by the people, to the people. Democracy, there is freedom of speech. You can express your dissatisfaction with a protest, with a rally. That is why we have democracy. You are able to speak. We are not in a military zone. So giving Majasola a pardon Doesn't cause for any group to condemn the action. You have to bring out your evidences where Sunday Igboho has committed any crime within you. The only thing committed is leave our land if you are not able to live in peace, in harmony with us. And Olóyè Mọ́jàsọ́lá gbé wọn lọ court. Wọ́n dó Olóyè Mọ́jàsọ́lá, wọ́n ní kó fún ní 200, is it not 50 billion? The money is not paid. Wọ́n gbé wọn lọ kóòtù l'Àbújá, wọ́n gbé wọn lọ kóòtù lọ́yọ̀ọ́. Olóyè Mọ́jàsọ́lá win the both cases with Malami. So the other association tá a mọ̀ sí Miyetti Allah doesn't have common sense to think about it. Nítorí ní court, you have your own lawyer. Olóyè Mọ́jàsọ́lá have his own lawyer. Why not being convicted? Kí ló dé tí wọ́n sọ pé ó jẹ̀bi? So for any group to just stand up and against, okay, it's 20 billion, thank you, to against Olóyè Mọ́jàsọ́lá freedom, that means those people are insane. Tá a bá ka iye èèyàn tó kú láyé Buhari through Miyetti Allah, through Fulani Zadas, through Boko Haram, is more than the death record during the, what do you call it, ogun abẹ́lé àwọn IPOB. And lest I forget, àwọn kan ní wọ́n fi Olóyè Mọ́jàsọ́lá sílẹ̀, àwọn náà ní wípé ẹ̀ṣẹ̀ kan náà ni Májàsọ́lá àti Nnamdi Kanu commit. Don't get it twisted. Èèyàn kan gbéṣu dání, èèyàn kan ń sọ ṣu tiẹ̀, ó ń sọ lódó kó lè diyán. Èèyàn kan mú iṣu, lóòótọ́ iṣu ni wọ́n jọ mú dání, àmọ́ ohun tí wọ́n bí wọ́n ṣe process iṣu wọn yàtọ̀tọ̀. Nnamdi Kanu is clamoring for, what do you call it? IPOB, Biafra, Biafra land. Olóyè Sunday Igboho is clamoring for Yoruba nation. And Olóyè Sunday Igboho doesn't attack his people. Ohun tí ó ṣẹlẹ̀ lọ́dọ̀ IPOB, they attack their people, kidnap them, call for Monday kìíní kan tó máa ń ṣe yẹn síta tó. Lóòótọ́ ìkankan náà ni wọ́n jọ ń glamour fún, àmọ́ bẹ́ẹ̀ ló bí ẹnìkejì ṣe gbígbà is too harsh. Because if you don't follow them, you are gone. Kò dàbí ọ̀dọ̀ tí wá ń bí tó yẹ pé àwa tá à ń ṣe Yorùbá nation, ara wọn Yorùbá tó ń bú wa nígbà yẹn. They are not being attacked because we believe in expressing, rally, and educate them of the advantage of having our own nation. Kò sẹ́ni tí wọ́n lè sọ pé à nítorí ó ń bú àwọn Yorùbá nation gbà yẹn ni àwọn Yorùbá nation lọ attack ẹ̀. No. Yorùbá nation is being promoted through rally, social media outlets, not by enforcement. There is no market bonds. There is no car bonds through Yoruba nation. The only thing being recorded was those who wants to go and hijack Oyo State House of Assembly. And they are being led by Onitiri Campus. That is the only attack that could be recorded for those version calling themselves Yoruba Nation. But as a body, Sunday Igboho doesn't have any record of fighting, killing, assaulting anyone except Social media and through rally. So ẹ mọ́ wàá máa fi wéra wọn pé Nnamdi Kanu àti olóyè Sunday Igboho ṣebí kankan náà ni wọ́n jọ ń jà fún. No, nǹkan kan náà ni wọ́n jọ ń jà fún, àmọ́ ọ̀nà tá a gbé gbà ó ṣọ̀tọ̀tọ̀. Pẹ̀lẹ́ la fi ń pàmùkù pẹ̀lẹ́. Awareness lolóyè Sunday Igboho ń ṣe. Going to our kings, going to towns and villages. Let's do it like this, let's do it like that. Let's fight for our nation, and through filing a lot of books to the United Kingdom. All the process are well led by Baba Banji Akintoye, filing all those books. So for Miyetti Allah saying Sunday Igboho should not be released or should not come in, it means they have their own hidden agenda. And ohun tó fà ń gbà yẹn tí ọ̀rọ̀ bàbá Buhari fi lé gbà yẹn ni pé Buhari was the president general of the Miyetti Allah Association. Òun ló lórí gbogbo Fúlàní ní Áfíríkà. That is why gbogbo tó bá lè dí ìran wọn lọ́wọ́, they want to cut it off. That is why everything is being attacked on whosoever wants to attack the Fulanis. That is why the Fulani have been given national pardon, given amnesty láwọn tó ń pààyàn. So comparing Sunday Igboho to the IPOB leader, the thing is different. And for you saying Sunday Igboho should not come in, that will equivalent to those Miyetti Allah being pardoned under Buhari. Why are they being pardoned? All those Miyetti Allah being pardoned or Boko Haram being pardoned under Muhammad Buhari, there have to be a question. A gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ara wa pé kí ló dé tí Buhari fi fi àwọn Boko Haram tí wọ́n mú lẹ̀? Kí ló dé tó fi fi àwọn Miyetti Allah tí wọ́n mú lẹ̀ tí wọ́n ń pààyàn? All guns have been collected in Southwest. Wípé káwọn èèyàn kí wọ́n gbàbọ́ lọ́wọ́ wọn, but guns are being given to Boko Haram, guns are being given to àwọn tí wọ́n ń dẹran. So they are doing things with impunity to our children. Igboho is being attacked. One of his houses was burned. Wọ́n jólé kan, ìkejì wọ́n wá attack wọn lóru. So ẹ jẹ́ á wò ọ̀nà wo lolóyè Sunday Igboho fi lè gba pardon. So for those Miyetti Allah saying rubbish, that is why tí mo fi jẹ́ kí èyìnbó pọ̀ nínú kinní. Tí wọ́n bá gbọ́ Yorùbá, wọ́n á lè máa gbọ́ English yẹn tátàtá, á lè yé wọn. And most of them, they hear Yorùbá fluently than most of the Yorùbás even. So let's stop rubbish. Igboho is back. And the government said there's going to be proper security. So ohun tí wọ́n ń gbé àmọ̀ ni pé ìlú kan ò ní fẹ́ jẹ́ kí ìlú kan kúrò lábẹ́ òun. That is the problem they have with him. And all the kings come together that there's going to be a lasting solution concerning the security. Nígbà tó ti wá rí bẹ́ẹ̀, táwọn bàbá wa ní ó dá báyìí la ló ṣe wù wá kárí, àwọn ọba yìí náà ló sì lọ rí presidency pé ó dá báyìí, bó bá ṣèwọ náà ń kọ́, bí wọ́n bá gbà àwọn tó gbọ́ ọ kalẹ̀ ní nǹkan báyìí ló ṣe fún wa, dandan ni kó tẹ̀lé wọn. For good 4.5 years since 2021, we have been on this journey.
They understand. So èèyàn wà ní ẹ̀yìn odi ìlú, kò lè wọlé, wọ́n gbé wanted list lórí ọdún 4. It means you are all happy. Bínú tiyín ṣe ń dùn nígbà yẹn, bẹ́ẹ̀ nínú tiwa náà ń bàjẹ́ wípé àwọn Miyetti Allah ń pààyàn, tó bá mú wọn dé station láàárọ̀, wọn á fi wọ́n lẹ̀ lálẹ́. Tí Boko Haram bá mú Boko Haram wá, àárín ọ̀sẹ̀ 2 wá ni wọ́n ti fún wọn ní national pardon. There was a time táwọn Boko Haram lọ bó tí wọ́n lọ wó prison. Who are those sponsoring them? Ẹ mọye bomb during Buhari regime. Go and check the record details. Those who passed away through Fulani others. Everything was tough to the stage you can't travel. Everything was tough that even the farmers go to the farm. You are doing things with impunity to our children. Ẹ̀ ń ṣèkà wípé kí ni wọ́n ṣe. Tí wọ́n bá dóko àwọn èèyàn wá ní ìwọ náà lọ sọ fún anybody, kò sí nǹkan kan tí wọ́n máa ṣe, kò sí nǹkan kan tí wọ́n máa ṣe. And kò dẹ̀ sí nǹkan kan tó ní kálukú ó ṣe. Even though you arrest them, there will be a call from all of the above. Tí ìpè bá dẹ̀ ti dún, kí ló kù? Oníkálukú surrender. Oníkálukú á surrender because you are in power. And one of these Hausa Fulani said, We brought Buhari in because of the Fulani's agendas. We brought him in. Nigeria ò tí divide tó bó ṣe divide yìí tó ayé Buhari. Òun la ṣì ń jẹ lọ́wọ́lọ́wọ́ tá àti kú mẹ́. So if Sunday Igboho is back, no matter what you say, pé Sunday Igboho ó dé, ó lóun support bàbá Tinubu, ọ̀gbẹ́ni, tí ọba ti tẹ́ Ọlọ́run, lọ mú bọ̀dá rẹ kó síwájú, àbí tí wọ́n gan bá síwájú. Because àwọn kábíyèsí yìí ti wà lẹ́nu ẹ̀, kìí sọ̀rọ̀ ọdún 2. Bàbá Tinubu ẹ̀ṣẹ̀ wọlé o, bàbá yẹn ti ń lo 4 years o, ó ti ń lo 3.5 years. Ìgbà tí agreement tó sì pé ok, tẹ́ ẹ bá rántí, àwọn bàbá wa Ọ̀ní Ifẹ̀ Ọ̀jájá, wọ́n ṣe àwọn meeting kan lórí security summit pẹ̀lú àwọn lọ́balọ́ba. Tẹ́ ẹ bá rẹ̀ gbàgbé, gbà tá a lọ sọ́dọ̀ kábíyèsí Olúgbọ̀n forílẹ̀-gbọ́n, wọ́n ní security yìí láàmójútó, ká sì fi ohun tí wọ́n ń pè ní Yorùbá Nation lẹ̀, nítorí kò síjọba tí ó fẹ́ jẹ́ kí ìlú ó pín lórí òun. Nígbà táwọn bàbá wa tá a ní kájọ mọ́ ọ lọ tán láwọn ò ṣetán kọ́, ṣé àrùn wọn sórí ni? Àbí ibi tá a ti ń ṣe ìnàkọ́lá yẹn, ọmọ Yorùbá mi ti ń bu àtẹ tí ń fọ pọ̀rípọ̀rí. Yorùbá sì ní òòṣà bó ò lè gbè mí, ṣe bí bó o ti bá mi. I don't bloody care whatsoever anybody may say. Àdàbí yóò jọ bí gbogbo wa. Yorùbá ní èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí ní pèyè kẹni tó bá dání. Ká lọ́mọ Yorùbá jọ ṣùgbọ́n ara wa nígbà gbogbo kinní yìí kò ní rí báyìí. Ká ní gbogbo ìgbà tí olóyè Mọ́jàsọ́lá ń pariwo, gbogbo ìgbà kàtẹ́ nígbà tí wọ́n mú wọn gan, tá a wá rí protest ní gbogbo state mẹ́fẹ̀ẹ̀fà tá a ní wípé wọ́n protest pé demand of release of Sunday Igboho, àmọ́ láwọn Yorùbá kankan protest. Ṣé ibẹ̀ náà ni ó tún ti rú lórí? Yorùbá máa jó lómù wẹ̀yìn rẹ. Àwọn tí wọ́n ní wọ́n fẹ́ gbà lẹ̀ lórúkọ ẹrú, àwọn náà ni wọ́n tẹ̀lé olóṣèlú, wọn bá ti ká wọn 1,000 fún wọn. So what are we glamoring for?
Bọ́bá tásìkò àti ṣu fùrálà tíran Yorùbá bá ń fẹ́ Yorùbá nation, gbogbo àwọn ọba wa, state by state, Ọ̀ṣun State, Ọ̀yọ́ State, Èkìtì State, Ondo State, Lagos State, wọ́n pe gbogbo àwọn ọba, wọn ó fọwọ́ síwèé, wọ́n ó lọ submit fúnra wọn. Títí wa ní pé ṣé ẹ ti submit, táàtì jọ mọ̀ pé gbogbo wa lájọ ṣe tán, lájọ wọ̀ ọ́. Kìí ṣe pé àwọn kan wọ̀ ọ́, ẹ̀yin náà lẹ́tùmọ̀ kọ̀wé pé ẹ wá kó wọn, ẹ wá kó wọn. So that is my own opinion concerning Yorùbá nation, because ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Ogun odidi orílẹ̀-èdè lolóyè Sunday Igboho jà. Ẹlòmíì ò mọ ní kì í ṣe jagunjagun. Ìwọ tó yẹ pé ogun ìdílé ilẹ̀ tẹ́ẹ̀jọ tà lágbolé ni wọ́n fi sọ lọ́ta, náà fi sọ bàbá rẹ lọ́ta, wọ́n fi kú dànù. Ẹjọ́ jà sí ẹ̀yìn ilẹ̀ oko lásán ni wọ́n fi sọ ni wọ́n láyé rẹ fi.